Ẹ káàbọ̀ sínú yàrá agbára bí mo ti máa ń sọ fún yín ní gbogbo ìgbà tá a bá ti pàdé. Mo sọ pé yàrá agbára ńlẹ̀ aláyọ̀, pàápàá jùlọ lórí ètò Nínú Ayé. Ẹ wò ó, ntí Nínú Ayé mú wá fún ilẹ̀ ní, ó jẹ́ nǹkan tó tún jẹ́ nǹkan mèremère mèremère lásán nìkan kọ́ o. Ó jẹ́ nǹkan tó pé ó yẹ pé ká tọ́jú pamọ́ nítorí ọjọ́ ọ̀la. Báwo ni ilẹ̀ Yorùbá ṣe fẹ́ lọ síwájú? Báwo la ṣe fẹ́ dàgbà? Nígbà jẹ́ pé bámúbámú mo yó, èmi ò mọ̀ pé ebi ń pọ̀ ọmọ ẹnìkọ̀ọ̀kan. Ǹjẹ́ jẹ́ mọ̀ yìí pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tá a pè wọ́n lásíwájú, pàápàá jùlọ àwọn tá a pè ní olóṣèlú tí a rán jáde láti ilẹ̀ Yorùbá tá ń sojú wa nílẹ̀ Nàìjíríà, torí ìmọ̀ sọ pé ó di dandan kí ilẹ̀ Yorùbá ká gba òmìnira tiwa. Ó lè pé ó lè yá ni, ó di dandan, á débi tá a lọ. Ǹjẹ́ jẹ́ mọ̀ yìí pé irọ́ pátá, irọ́ funfun òun ni? Ẹ mọ̀ yìí pé ajá ó máa mọ tiẹ̀ fún lọ́mú, àmọ́ ó máa tọ̀dọ̀ ọ̀yà, ó máa kì mọ́lẹ̀ o. Alàgbà kan ni, ọ̀jọ̀gbọ́n kan ni, nítorí pé n ta àmọ̀ dáadáa ni igbákejì wọn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tí wọ́n pè ní Yẹmí Ọ̀sínbàjò. Yẹmí Ọ̀sínbàjò, ǹjẹ́ jẹ́ mọ̀ yìí pé Christian tó dájú dáadáa ni nínú ìgbàgbọ́, tí wọ́n mọ̀ pé ẹlẹ́sìn ìgbàgbọ́ ni. Irọ́ pátá ni, wọ́n fi tú wa jẹ ni, wọ́n tú wa jẹ ni. Ǹjẹ́ jẹ́ mọ̀ yìí pé gbogbo ọmọ Yẹmí Ọ̀sínbàjò, ẹ lọ wò wọ́n bí wọ́n ṣe rí. Màá fi nǹkan kan hàn yín kẹ́ wá wò ó. Tí n bá padà dé, tẹ́ bá rí nǹkan o, kẹ́yìn náà wá sọ̀rọ̀ nípa ẹ̀. Sọ pé kó máa lọ bẹ́ẹ̀, mo ní sọ yẹ pé kó máa rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, èmi sọ pé káwọ́ wá dọ́gba o, ṣùgbọ́n kò yẹ pé kó le tó bẹ́ẹ̀, kò yẹ pé kó le tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni o, gbogbo àwọn aṣíwájú wa kan tá a mọ̀, bóyá gọ́vùnà ni o, ẹ̀gbá kan ni o, bẹ́ẹ̀ la máa ráwọn kan ní House of Assembly wọn ní Nàìjíríà. Wọ́n ti lọ ọdún 8, àwọn kan bẹ ọdún 4, wọ́n tó kúrò bẹ́ẹ̀, wọ́n lọ gọ́vùnà, àwọn kan wọ́n tó lọ mínísítà. Àá, orílẹ̀-èdè dẹ̀ rí báyìí, ojoojúmọ́ lẹ́dẹ̀ ń pariwo, à ń pariwo ní church, à ń pariwo mọ́sálásí. Mo tẹ̀ jẹ́ pé àwọn olórí ẹ̀sìn náà lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ àwọn Kìrìsìtẹ́nì àtàwọn mùsùlùmí, àpò rúgúdúrúgúdú ni wọ́n ń gbà ó, gẹ́gẹ́ bí àwọn ọba wa tí wọ́n ń gbé kẹ̀mkẹ̀m láyé ìgbà kan ni wọ́n lo Ghana must go. Àwọn náà ti rí package ara wọn, wọ́n sọ pé change náà wà. Ẹ wo, ẹ jẹ́ à lọ, ẹ lọ wo fọ́nrán yìí kẹ wò ó. Ẹ rí, ẹ rí báyìí, ẹ rí gbogbo àwòrán tí mo fi hàn yín. Ẹ wo ọmọ ènìyàn lórí búlọ́ọ̀kù, òun ni àwọn ọmọléèwé ń jókòó lé. Ẹ wo Yẹmí Ọ̀sínbàjò, ẹ wo ibi tó ọmọ ẹgbẹ́ graduate, ẹ wo ibi tó wà. Ǹjẹ́ rọ́mọ ẹ̀ka kankan torí báyìí? Ẹ wo àwọn ọmọ wa, ẹ wúro oúnjẹ tán jẹ, ẹ wúro, ẹ wo ipò tí wọ́n wà. Só yẹ pé kó máa lọ báyìí? Ẹ̀yin Yorùbá, etí wa mélòó? Mọ̀ pé méjì ni. Kí la fi ń gbọ́ ọ̀rọ̀ mọ́ ni? Ojú ta fi ń wò mí, ojú náà ní fọ́. Etí tẹ fi ń gbọ́ mi, etí náà ní di láti ọba mi òkè. Mo kí gbogbo yín o, gbogbo ojú tó ń pátápátá, gbogbo ẹ̀yin Yorùbá tẹ̀ ń bẹ lókè òkun káàkiri káàkiri, ẹ jẹ́ ká ṣe ọ̀rọ̀ àwọn lóṣooṣù ọ̀wọ̀, nítorí pé òṣùṣù ọ̀wọ̀ nìkan ló lè gbálẹ̀ mọ́. Tá a bá fi àwọn ará bíbà yìí lẹ̀, wọn àkọ́ wọn ń pèrò ní kàbá. Irú kàbá àwòlélẹ̀ ẹ wo Tinubu, ẹ wo Ọbásanjọ́, ẹ wo gbogbo àwọn gómìnà wọn, ẹ wo gbogbo gómìnà tá a ní nínú wọn. Kò yẹ pé nǹkan máa rí báyìí. Títẹ̀mí ni pé àtúnṣe gbọ́dọ̀ wà. Tá a bá máa dákọ̀ wọn lẹ́kọ̀ọ̀kan báyìí, àwọn èèyàn ní mọ̀rú àwọn tá à ń bá wí. Àdàkọ̀ wọn síkù, àdàkọ̀ wọn sárùn, ṣùgbọ́n ẹ ṣàtúnṣe.